Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ẹ bá wa fún Saoty Arẹwà látẹ̀wọ́.
Ẹ bá wa fún Saoty Arẹwà látẹ̀wọ́ dáadáa. Àríkẹ́ tó ta lẹ́nu, ògbóǹtarìgì òṣèré orí ìtàgé, orí wọn náà o. Ìyàwó Alájà Ṣukurat.
Wọ́n dáwọ́ abẹ níjọ́sí. Wọ́n dáwọ́ abẹ níjọ́sí. Òdìdẹrẹ́ bá wọn dá, kọ̀nàkọ́nà bá wọn dá, àkàlà bá wọn dá. Wọ́n fi fárí ikú. Wọ́n bá bẹ́yọ̀ gẹ́gẹ́ àkàlà o. Àìní. Wọ́n tún fi gé kọ́nà kọ́nà kọ́nà, kí ló dé? Tó wá torí odídẹrẹ́ tẹ̀lé abẹ́ sí kú. Èrú bàbá àbòsí ẹ̀gbádé fẹ́ni tó tọ́ sí. Onímọ́tò ló kó mùsùlùmí àlọ́dá o. Ṣé àkọ́kọ́? Àyìndé tí yẹn àkọ́kọ́, àbí kò jẹ́ àkọ́kọ́. Alága onímọ́tò tó jẹ́ tó kò lè kálé kákó. Ó jẹ́ àkọ́kọ́. Ẹ̀kí Mùsùlùmí fún mi. Kílẹ̀ ẹni tà ṣàlẹ̀ ṣáàlù jọ̀wọ́ sọ̀fà o. Ẹ̀bà gbọ́wọ́ dandan. Ẹni tà ṣàlẹ̀ ṣáàlù jọ̀wọ́ sọ̀fà. Ọlọ́run ló ṣẹlẹ̀ ṣà tàfà sẹ́kọ̀ọ́ mi o. Ẹ̀bà. Tàfà sẹ́kọ̀ọ́. Ẹtí lọ. Òṣè ẹni mi lò ẹ̀mí mi lò. Òṣè wàrà ẹ̀mí lò mí. Ọ̀dọ̀ yín lọ́wọ́ wà nínú ìjókòó àánú. Àárín yín lọ́wọ́ wà nínú ìjókòó àánú. 30 million bá ti wà nínú ọ̀rọ̀ yín náà sọ nísìnyí ẹni ìjókòó àánú. Nínú ìjókòó àánú. 30 million bá ti wà.
Ìyá kan bí ọmọ ìyá mi àṣàbí àṣàbí àbí pàtó. Ìyá àṣàbí èjì rẹ̀ yìí là kó àbọ̀ èrò ló àṣà. Ọlọ́jọ́ bí 60th birthday tá a ṣe ní yàrá 158. Ọlọ́run kò wá fẹ́ iṣẹ́ àṣemọ́ tó dé. Mọ̀dínú lé. Èjì rẹ̀ àwọn ọ̀rẹ́ mi mẹ́mu yọ̀mí mẹ́tẹ̀. Wọ́n ní ìwà àbúta ọ̀rọ̀ ibi kọ́ ló ń ṣe mí. Mo dé búkà, àwọn ọ̀rẹ́ mi mẹ́mu. Wọ́n ní kí wọ́n mọ̀ gọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹmu kọ́ ló ń ṣe mí. Ó gbọ́ bí mo ṣe ń wí. Ààrẹ táwa ká àlejò, aya mi lápò àjà ó adé, ṣùgbọ́n bí mo ṣe ń wí. Bó bá ti lọ kẹ́ ẹ̀ bá mi kí, àṣì sàtúrà bẹ́ẹ̀ ni. Yeye oge, aya Babátúndé Aliyu Yusufu, tọ́lọ̀ ń dá lọ́lá, ẹlùlùkùnrin o, prima donna o. Ìsúnmọ́ ìṣe dáadáa lóde. Àbáyọ̀mí ọmọ Olúwọlé.
Sí February 2020, Times Square láwàá yìí. Lọ́fàdé ní Jones lájà òdu láwàá yìí. À ń ṣe celebrate Yétúndé. Akínwádé. Bàbá rẹ̀ ń báyọ̀. Bàbá rẹ̀ ń báyọ̀ báyọ̀. Èjìrẹ́ òwúlà bí ó. Èjìrẹ́ òwúlà táyé lolú làwa ń kí. Akínwádé Mama Nafisatu. Ọlọ́rẹ̀wájú Katapila. Ẹ̀pẹ́ nílé kan lára ògùn mọ́dẹ̀dẹ̀ tó ń ṣòro kéwẹ̀ ní ara wa. Ọlábẹ̀rẹ̀ France. Ẹ̀pẹ́ lónìí Kùránì nídìílé màmá mi. Ògùn Ìjẹ̀bú ni mí nídìílé bàbá mi. Ìjẹ̀ṣà òṣèré tún ní mí lórílẹ̀ òbí. Nídìílé bàbá mi. Ọlárẹ̀wájú. Ebi ni wọ́n fẹ́ kọ́ra wọn katapila. Ẹgbẹ̀rún òkú sí tọ́yọ̀ lọ́rọ̀ lórí ètò. Katapila aláìwọ́wọ́. Onídàsí lòlù wọ́n ní orí katapila. Ẹ̀pẹ́ ilé máa la òkú mọ́dẹ́dẹ́. Fẹ́ ó ṣòro pé. Ẹ̀pẹ́ ló ní Kùránì. Katapila ẹ̀pẹ́ ló ní Kùránì. Ẹ̀pẹ́ ló ní Kùránì. Ẹ̀pẹ́ ló ní Kùránì. Ẹ̀pẹ́ ló ní Kùránì. Ọlápẹ̀rẹ̀ France. Ẹ̀pẹ́ nílé máa lárọ̀ òkú mọ́dẹ́dẹ́. Lárẹ̀wájú wọn bínú orí. Dúníyàn tá má gbọ́dọ̀ wí.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Gboah TV.